Oṣù 3 lẹ́yìn tí Tẹ́ni ṣe ìgbéyàwó rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ Adéyẹmí ló lọ sí ìlú Ìbàdàn láti lọ kí àwọn ẹbí ọkọ rẹ̀. Tẹ́ni ṣe ìgbéyàwó rẹ̀ ní ọmọ ọdún 26. Síwájú kí wọ́n tó ṣe ìgbéyàwó, Tẹ́ni parí ilé ẹ̀kọ́ yunifásitì rẹ̀ nílùú Èkó, ó sì lọ sí United Kingdom láti lọ ṣe masters. Ibẹ̀ ni òun àti ọkọ tí ó fẹ́ tí ń ṣe Adéyẹmí ti pàdé. Ẹ káàbọ̀ sí ìtàn tuntun tí a tún mú wá fún yín, Ẹ̀sùn Ìdààmú. Eléyìí ní apá kìíní, ẹ máa bá wa kálọ. Tẹ́ni pinnu láti lọ kí àwọn ẹbí ọkọ rẹ̀ nílùú Ìbàdàn. Ọkọ rẹ̀ ní kò burú, ó sì ní kí dẹ́rẹ́bà gbé e lọ. Ọkọ rẹ̀ gba ibi iṣẹ́ lọ. Nígbà tí Tẹ́ni dé ìlú Ìbàdàn, inú ìyá ọkọ rẹ̀ dùn. Ó yọ̀ mọ́ Tẹ́ni, wọ́n yọ̀ mọ́ra wọn. Màmá dì mọ́ gbàgì gbàgì. Òun náà lọ sí orí ìkúnlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́. Ẹ ṣeun mà, ẹ kú òní ọjọ́. Inú màmá dùn, màmá sì ní kó jókòó. Òun náà jókòó, màmá jókòó. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Màmá béèrè lọ́wọ́ rẹ̀ kí ló máa fẹ́ jẹ. Tẹ́ni ní rárá, ebi ò tí ì pa mí sìn, bóyá kí n tó máa lọ. Àà, màmá ní ò ní fara yí mi ni. Tẹ́ni ní a sì máa padà wá láti wá kí yín. Kódà ọ̀sẹ̀ kan ni màá bá yín lò. Àwọn méjèèjì rẹ́rìn-ín. Lẹ́yìn náà, màmá ní, à, aya mi, ò rí báyìí, ẹ̀kẹ́ rẹ ti yá a yọ lẹ́yìn oṣù mélòó tá a gbé ẹ wọlé wa. Tẹ́ni rẹ́rìn-ín músẹ́. Tẹ́ni béèrè síwájú wípé màmá, àwọn ìyá ọkọ mi àti bàbá ọkọ mi ń kọ́? Màmá ní àlàáfíà ni wọ́n wà. Kódà méjì nínú wọn ń bẹ nílé pàápàá. Ìyá pẹ̀lú ayọ̀, Tẹ́ni ní, ṣé Lọlá wà nínú àwọn tó wà nínú ilé? Ọ̀rẹ́ mi ni Lọlá o. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Tẹ́ni sọ gbólóhùn yìí, màmá gbé ojú sókè, ṣùgbọ́n kò kọ́kọ́ sọ̀rọ̀. Tẹ́ni wò pé àbí màmá ò gbọ́ ohun tí òun sọ ni. Ó ní, ah, màmí, ṣé Lọlá wà nínú àwọn tẹ́ni ó wà nílé? Lọlá yìí jẹ́ ìkan lára àwọn àbúrò Adéyẹmí tí ń ṣe ọkọ Tẹ́ni. Màmá wo ojú Tẹ́ni lẹ́ẹ̀kejì, ó lanu sọ fún wípé ó lẹ́kọ̀ọ́. Tẹ́ni wò pé màmí, ṣé kò sí mà, kí ni mo ṣe? Màmá ní wàá ṣe wá lanu gbàgà tí wàá máa pe àbúrò ọkọ rẹ ní orúkọ bẹ́ẹ̀ yẹn. Kódà kó jẹ́ ọmọ ọjọ́ kan, wàá máa pè é pẹ̀lú àpọ́nlé, wàá máa kẹ́, wàá máa gẹ̀ ni. Tẹ́ni rẹ́rìn músẹ́, ó lérò pé àwàdà ni màmá ń ṣe. Ó ní màámi, ní 21st century yìí, 21st century tá a wà yìí ṣá, ah, màámi, ẹ wò ó, ẹ jẹ́ ká kúrò lórí ìyẹn jàre. Àǹtí báwo? Pẹ̀lú ẹ̀rín músẹ́ àti àwàdà àti eré ni Tẹ́ni fi sọ ọ̀rọ̀ yìí. Inú bí màmá, ó dìde dúró, ó ní àṣà ni ẹ́, èmi ń sọ̀rọ̀, òun kó ọ̀rọ̀ mi dànù.